Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú àsìkò yìí o. Ṣàìdédé la gbọ́ pé wọ́n ní ọmọ ọ̀dọ̀ sí kábíyèsí, wọ́n ní ó ní ẹni tó tún bá kábíyèsí ṣiṣẹ́. Housemaid kábíyèsí nìyẹn. Wọ́n bá ní ọpẹ́lọpẹ́ pé Naomi wà láàfin. Ọpẹ́lọpẹ́ pé Naomi wà ní chamber. Ah, wọ́n ní bí ká wọ́n ló ń ṣe oúnjẹ. Ó dà pé ó tún ní wọ́n tún ṣe ní ó máa ṣe oúnjẹ fún kábíyèsí gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní bó ṣe pọ́bẹ̀ tó ń sè ní kitchen, ṣàìdédé ni Naomi tó kàn yọjú sí kitchen. Ó wá rí kiní yẹn bí white tó wá ń dà sínú ọbẹ̀ tó fi sọ́bẹ̀ pé kó kàn ṣe rí Naomi. Ara fu. Naomi wá sọ pé, "Ah, kí ló dé? Kí ló ń bù sínú oúnjẹ yìí? Kí ló ń bù sí? Kì í ṣàṣe pé iyọ̀." Kiní yẹn, wọ́n ní kiní yẹn dàbí ó wà powder báyìí, ó dà sí. Ó ní kíni, ó ní à pé àwọn ingredient tó ń fi ń ṣe ọbẹ̀, àwọn inú àwọn kíní spices tó ń fi máa ń sọbẹ̀, pé òun ló fi sè. Ìyẹn ní à spices jẹ́ n wò. Nígbà tí wọ́n ní jẹ́ n wò, ló bá di wò mí wò, jẹ́ n wò, ló bá ju kiní yẹn sílẹ̀. Ó ní spices ni pé kò ṣe pé bóyá nǹkan mi. Àwọn spices gbọ́dọ̀ ní label, gbogbo oríṣiríṣi nǹkan tó fi ń ṣe oúnjẹ. Label olúkálùkù. Pé kí ni kí ló ń bù sọ́wọ́ tó ń dà sínú kíní. Pé báwo ló ṣe jẹ́. Tó bá ṣẹ́ ló bá ti bẹ̀rẹ̀ sí ní, "Ah, kí ló ń dé ká? Kí ló dé? Kí ni Naomi mean pé òun fi nǹkan kan sínú ọbẹ̀?" Ìyẹn ní ẹ̀, ó dáa. Since tó jẹ́ pé kíní, ṣé o lè tọ́ wò ká gbọ́, ká mọ bó ṣe rí. Wọ́n ní, ó lóun ò tọ́ wò, ṣebí òun ṣàmọ̀ nǹkan tó ń ṣe ọbẹ̀ tí ìjìnà ẹni kó òun tọ́ wò. Ìyẹn ló máa tọ́ wò. Bóyá rò kó tọ́ wò. Tó bá pé kì í ṣe ordinary spices. Wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní pariwo. Kí ni Naomi mean? Ṣé Naomi fẹ́ fi pé bóyá òun fi òògùn sínú oúnjẹ? It mean pé Naomi ń suspect òun. It mean pé Naomi ṣe gbá o. It mean pé Naomi ṣà òun ò like o. Òun like, ah. Wọ́n ní jẹ́ tọ́ nǹkan tó òun tọ́ wò. Wọ́n ní lóun ò lè tọ́ wò torí ebi ò pa òun. Ebi ò pa ẹ́, okay. Wọ́n ní before you know it ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Òun ò like o. Òun ò ṣe o. Òun ò, ah. Wọ́n níbi tó ti ń pariwo ni òun nìkan ló tún pariwo ara ẹ̀ síta pé Naomi ò kúkú like òun. Ọgbọ́n tí Naomi máa fi lé òun kúrò láàfin. Ọgbọ́n tí Naomi máa fi ṣe kíní. Bí Naomi ṣe wá ní ọgbọ́n tó òun fẹ́ lé e kúrò láàfin. Ó jẹ́ kó rí ẹ pé èmi ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn pé ó fẹ́ lé ẹ. Mo ní kó tọ́ nǹkan tó ń ṣe kó tọ́ wò kí n wò bóyá ó lè jẹ́. Ó lóun ò jẹ́. Bá ṣe rí ẹ ṣe tú ni. Wọ́n ní bí kábíyèsí ṣe sọ̀kalẹ̀ látòkè ni. Meanwhile, wọ́n náà ti sọ fún kábíyèsí pé kó ṣọ́ra o, kó ṣọ́ra láàfin o. Pé wọ́n ní ìyá onífá ti wá sọ fún pé ẹni mẹ́ta, àwọn obìnrin mẹ́ta fẹ́ ṣe ẹ́ léṣe, pé wọ́n fẹ́ pa ẹ́, wọ́n ti wá gbogbo ọ̀nà tó fẹ́ fi pa ẹ́. Wọ́n lé ẹ, lé ẹ, lé ẹ, lé ẹ, o ò change, wọ́n tún ṣe, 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 ò ṣe pé bẹ́ẹ̀ tí pípa ló dẹ̀ kù. Pé o fẹ́ jẹun nínú pot, nínú àwo tí wọ́n ní kó má jẹ. Pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn, pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàpọ́nlé ẹ gidi gan o. Pé àwọn mẹ́ta yẹn ti ń ṣe àpọ́nlé ẹ ní palace. Pé wọ́n ń ṣe àjò kó lè jẹ oúnjẹ wọn nínú pot wọn. Pé but má try ẹ̀. Pé torí pé ikú ni kì í ṣàrùn. Wọ́n ní wọ́n ti jíṣẹ́ fún kábíyèsí, kábíyèsí ní lá. Pé kíni. Nígbà tó tún yá, wọ́n náà ti jíṣẹ́ yẹn fún. Nígbà tó yá ni kábíyèsí tún lálàá pé òun lálàá o. Ẹni mẹ́ta yẹn náà ló ń lálàá pé but òun ò rójú wọn. Pé òun ní, wọ́n ní kì í ṣe ibòmíì pé palace náà wà o. Àwọn obìnrin mẹ́ta. Wọ́n ní ìyá onífá tún wá sọ fún un pé mo ti kó tún lọ lálàá. Ọlọ́run túbọ̀ máa fi hàn ẹ́. Wàá mọ àwọn tí òun ń sọ. Wọ́n ní kí ìyá onífá má sọ bẹ́ẹ̀, má sọ mọ́ pé òun máa wà careful. Pé tóun bá lálàá yẹn, tóun bá rí pé k'Ọlọ́run, ó ní k'Ọlọ́run fún ẹ ní àlá yẹn, àlá yẹn kó fún ẹ rí. Wọ́n ní tí ọmọ ọ̀dọ̀ o, pé bó ṣe pariwo pé Naomi fẹ́ lé òun, Naomi ò kúkú fẹ́ òun, Naomi ò kúkú ṣe. Kábíyèsí ní wa. Ọmọ ọ̀dọ̀, kí ni ìtumọ̀ yẹn pé Naomi fẹ́ lé ẹ? Kí ló fi sóúnjẹ tí ìyàwó òun fi rí ẹ? Ó ní kó má dá Naomi lóhùn, òun ò fi nǹkan kan sọ́bẹ̀ o, òun ò fi kankan pé substance àwọn nǹkan tó ingredient tó máa yẹ kó oúnjẹ dùn lòun fi ṣe, bóun ṣe máa ń ṣe oúnjẹ òun nìyẹn. Wọ́n ní kí ni cup fún wa label substance yẹn, kò rí nǹkan kan múlẹ̀. Wọ́n á ní ó dà, gbogbo ìta ń ṣe, gbogbo ìta ń sọ ó yàtọ̀ o. Ọbẹ̀ tó sè é, bó ti àìsè ó yàtọ̀ o, ó ní kò tí ì jiná. Wọ́n ní à, ó jiná kò jiná, wá ṣáà ní taste tí ó máa fi tọ́ wò torí ẹ̀ máa fi jiná. Ó lóun ò tọ́ bẹ́ẹ̀ o. Àh! Lọ́ bá ní okay. Pé kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní, gbogbo èèyàn wá pèlè. Àwọn alàgbà wá sọ pé, nǹkan tí à ń ṣe kù. Ṣèbí ọbẹ̀ ti jiná. Wà á bu ọbẹ̀ sínú àwo, wà á bẹ̀rẹ̀ sí ní là. Ó lébi ò pa wọn. Wọ́n ní ọbẹ̀ ni ló fẹ́ lá. Wọ́n ní kó tẹ̀bà, wọ́n dẹ̀ ní kó jẹ, kó fi fùfú jẹ àbí kó fi kíní. Ṣèbí kó kan lá ni. Wà á lá, wà á dẹ̀ mú omi sí tó wá mọ̀ pé nǹkan tó ṣe kó dá ẹ lójú. Ló bá lóhùn ọ̀la. Àh! Wọ́n ní okay. Wọ́n ní kábíyèsí wá sọ pé kán pe oní CCTV kó wá bá wọn ṣe camera yẹn. Wọ́n nígbà tó ní CCTV dé o, camera, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe camera. Lọ́ bá rí ibi tó ti mú nǹkan jáde nínú báàgì ẹ̀. Kì í tí ẹ ṣe àwọn nǹkan spices tó ń lò ní kitchen o. Wọ́n ní ló ṣe mú jáde. Ló bá tú kíní yẹn, CCTV. Wọ́n ní bó ṣe ń wò ọ̀tún tó ń wò fòófòó nìyẹn. Kí Naomi, Ọlọ́run tó fẹ́ mú, tó sọ wípé kò sí nǹkan tó máa ṣe Naomi àti kábíyèsí nínú ààfin yẹn. Wọ́n ní Ọlọ́run tó fẹ́ mú ni bó dẹ̀ ṣe kí Naomi kan ṣe jáde sásìkò. Ló bá rí tó ń tọwọ́, tó ń fi ọwọ́ sí, tó rán fọwọ́ bu nǹkan kan sínú ọbẹ̀. Ni Naomi wá sọ pé, kí ló fi sọ́bẹ̀ yìí? Kí ni nǹkan tó ń fi sínú ọbẹ̀? Ó ní kò sí nǹkan kan. Ó dẹ̀ jágbe mọ́ Naomi. Kíní kan pé kò sí gbogbo at the end of the day. Wọ́n ní bí camera yẹn ṣà ṣe ń ṣe gbogbo ẹ̀ tó bó ṣe ń ṣe ní camera ń gbé nǹkan rẹ̀. Wọ́n ní kí leléyìí? Kí leléyìí tó ń fi sí? Ló di bu omi wò, ó dá fi, ó yá tó tọ́ ọbẹ̀ yẹn wò. Wọ́n ló kọ̀, pé kò tọ́ bẹ́ẹ̀ o. Bí kábíyèsí, wọ́n ní kábíyèsí kò pẹ́ kò jìnnà. Kábíyèsí ti yá pé àwọn agbófinró pé kí wọ́n máa mú. Wọ́n ní nísìnyí wọ́n ti gbé lọ sí Kirikiri. Right now wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ní ọ̀sán yìí. Ẹ rí i pé ó dáa kí èèyàn wà very careful. Àwọn ààrẹ àpẹẹrẹ nǹkan tí ìyá Nífà tó ń sọ fún kábíyèsí. Wọ́n ní ìyá Nífà ní à pé kékeré ló yìí rí, Ọlọ́run ló fún ẹ ní eléyìí láti jẹ́ kí Naomi wà around. Because wọ́n ní tó bá lọ torture ẹ̀, bí èèyàn ló rán òun, bí ó kàn fẹ́ gba àbọ̀dè fún kábíyèsí o. Lọ́ bá ní, wọ́n nígbà tí kábíyèsí bẹ̀rẹ̀ sí ní ń béèrè question lọ́wọ́ ẹ̀. Ó ní, wọ́n á béèrè pé ta ló, àbí wọ́n rán ẹ, kí ni wọ́n fún ẹ pé kó fi sínú ọbẹ̀ fún òun? Ó ní kò sí. Wọ́n ní kò jẹ́wọ́ bí wọ́n ṣe pe àwọn agbófinró ni pé kí wọ́n mú lọ, pé kí wọ́n gbé lọ sí Kirikiri. Wọ́n nígbà tí wọ́n bá wá bẹ̀rẹ̀ sí ní torture, wọ́n náà torture tó jẹ́ pé ló bá sọ pé wọ́n rán òun ni, pé wọ́n sọ pé kó lọ fi oúnjẹ nǹkan sínú oúnjẹ kábíyèsí. Wọ́n fi yànga ẹ̀ dànù. Ǹjẹ́ ṣé orí ẹni ẹlẹ́ni gbàbọ̀dè? Orí ẹni ẹlẹ́ni ò ní gbàbọ̀dè. Ara nǹkan tó fi sọ wípé wọ́n hate Naomi láàfin nìyẹn. Wọ́n ní kì í ṣe pé hate nìkan, kì í ṣe pé bóyá owú jíjẹ nìkan. Tí ò bá jẹ́ wípé Naomi ó máa máa scatter gbogbo plan wọn láàfin. Wọ́n ní spirit tó ẹ̀ náà ṣe ń pe Naomi ní àjẹ́. Wọ́n ní Naomi pé ó ń lo òògùn. Wọ́n tún ní Naomi pé ó ní agbára kan tó ń ba gbogbo agbára jẹ́ ní ààfin yẹn. Pé so Naomi pé alábara méjì ni Naomi. Pé therefore wọn ò fẹ́ kí Naomi kúrò lá, wọn ò fẹ́ kí Naomi máa gbé ààfin yẹn torí ó ń ba iṣẹ́ ọwọ́ wọn jẹ́. So ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kí bá like ẹ. Mo yìí ń bọ̀ wá sọ ti ìtàn sọ fún kábíyèsí ìyá onífá sọ pé ó ní kékeré, ó ní ìyẹn kọ́ pé that is another one scenario. Pé Ọlọ́run máa fún ẹ ní àwọn kéékèèké yẹn, Ọlọ́run máa bá ṣẹ́gun ẹ̀. Pé ṣùgbọ́n ìkìlọ̀ tí Wọ́n kìlọ̀ fún kábíyèsí pé ìyẹn ń bọ̀ lọ́nà o. But màá sọ yẹn, ìyẹn máa jẹ́ part two. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kí ẹ bá mi like, kẹ́ dẹ̀ máa fi tó kù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Bye.